Wọ́n ní bíríkìlẹ̀yà ni ọ́, wọ́n ní iṣẹ́ kan yọ, ó débẹ̀ lọ́ba di pé foundation ṣọ́ọ̀ṣì lè fẹ́ ṣe. Ọmọ ìyá mi, ó padà sílé ni o. Ó ṣe kí ni jama? Ó padà sílé ni o. Kágbákò ọmọ sí ọ, kí wọn náà má ṣe àgbákò. Àgbákò ńlá ni. Tọ́lọ́ wọn máa bínú sáwọn tí wọ́n ń gbé foundation yẹn, yóò máa bínú sáwọn tí wọ́n ń to búlọ̀kù yẹn, torí tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ní tó bí Ọlọ́run ni. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ló mọ́ lọ́n bínú. Wáyé tí wọ́n wá ní bínú sáwọn tí wọ́n ń ṣe. Wọ́n ní wọ́n fẹ́ kọ́lé egungun, ó ní ìwọ ló fẹ́ bá wọn péǹtì ẹ̀, ló fẹ́ bá wọn kùn ún, wọ́n fẹ́ gbé ọ̀dà lé, má ṣiṣẹ́ gbà o. Wọ́n ní wọ́n lọ fẹ́ gba aṣọ sùtánà, aṣọ ṣọ́ọ̀ṣì, wọ alájà télọ̀, wọ́n lọ fẹ́ bá wọn ránṣọ tó fẹ́ fi ṣe rìfáìfà, má ṣiṣẹ́ gbà o. Ọ gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀sìn wọn. Àmọ́ ó dé àdúgbò kan, ó kó oníṣẹ́ rẹ̀ kalẹ̀, wọ́n fẹ́ ṣe foundation ní pásítọ̀ bá yọjú. Àwa ní pé kí ló ṣẹlẹ̀ ń bí? Wọ́n ní bàbá pásítọ̀ ló fẹ́ kọ́lé. Kọ́ bá sọ̀rọ̀ ẹlẹ̀, kọ́ máa gbẹ́lẹ̀, kọ́ máa kó búlọ̀kù, kọ́ máa ṣiṣẹ́ lọ́nìí. A lè bá pásítọ̀, a lè bá kọ́lé, a lè bá Kìrìsìtẹ́nì kọ́lé, àbá a lè kọ́lé fún kìrìsìtẹ́nìtì.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bí ni mo bá yín. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Irú àwọn ọ̀rọ̀ tí àáfàá yìí sọ ń bí báyìí ní this age and time, ó jẹ́ àwọn nǹkan tó yẹ pé tí bá ní kí n analyze ọ̀rọ̀ yín sìn, orúkọ mi lè tún lọ Yínká, Yínká. Àwọn ọ̀rọ̀ tí máa yìí sọ níbí, ẹ̀yin bàbá, ẹ̀yin oníwàásùn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yín kó gòkè, tẹ́ dẹ̀ fẹ́ kọ́ ọmọ yín kó jáde lọ káàkiri káàkiri, pé kó lọ kàwé lẹ́yìn òkun kankan, ẹ máa ṣọ́ ìwàásùn àti ọ̀rọ̀ tẹ́ máa máa sọ lẹ́nu. Àwọn tó jẹ́ mùsùlùmí l'abroad, wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yìí, nǹkan tó lè fìyàn sí blacklist ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde yìí, pé ẹ tó bá fẹ́ lọ ṣe kíní kan tó rí pé ṣọ́ọ̀ṣì náà fẹ́ kọ́, kó kúrò ń bẹ̀. Tó bá fẹ́ lọ sílé aláwo tó rí pé wọ́n fẹ́ ṣe kíní kan, kò yẹ kó, àgbákò ló fẹ́ ṣe. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ terrorism ni. Àwọn ọ̀rọ̀ tó lè fìyàn sí blacklist òun lọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Well, ẹ lè accept ẹ ní Nàìjíríà láti sọ bóyá ẹ ti pinnu pé àwọn ọmọ yín kọ̀ọ̀kan ò ní jáde, inú ìlú yẹn lẹ máa wà, ibẹ̀ làwọn ọmọ yín ti wá, ẹ fẹ́ káwọn ọmọ yín lọ káàkiri. But tí n bá bá yín analyze nǹkan tẹ́ sọ yìí, àwọn nǹkan tí wọ́n lè ṣe sí, àwọn ibi tó lè tì í wọ̀, àwọn nǹkan tó lè ṣe sí àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu yín tẹ́lẹ̀ ń wàásù yìí, àwọn ibi tí wọ́n lè fi há sí tó jẹ́ wípé list tẹ́ máa wọ̀, anybody tó bá wá láti ọ̀dọ̀ yín pátá, Nàìjíríà nìkan náà lẹ lè jókòó sí. Honestly, mo dẹ̀ mọ̀ pé ọgbẹgbẹ̀rún bíi èmi tó mọ nǹkan tán lè ṣe sí ìwàásù tẹ́ ṣe, mọ̀ pé ẹgbẹgbẹ̀rún bí èmi wà lórí internet, a wà lórí social media. Mi ì ní fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ kí n má ba lead àwọn èèyàn on bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àfáà yìí, ọ̀rọ̀ tó fìyàn sí blacklist ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tí àwọn ará bí yóò kí n fẹ́ máa gbọ́ kó jáde lẹ́nu èèyàn síyàn ni. I'm telling you, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó ní àwọn ibì kankan kankan tó lè bá yín gbé ọ̀rọ̀ yìí, kan gbé ojú yín sí bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ó láwọn nǹkan tó lè ṣe sí tó jẹ́ pé àràkún laṣọ gbági. Anybody tó bá wá láti household yín, ẹ tó bá tó jẹ́ orúkọ yín, tó jẹ́ orúkọ yín, surname yín, wọn ò má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Anybody tó bá ní connection pẹ̀lú yín, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó ní ìrìn tán lè rìn sí nínú ìlú yìí, ó ní àwọn ìrìn tán lè rìn sí. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni wípé ẹ bá ti ń wàásùn, ẹ máa rántí àwọn ọmọ yín, torí ẹ fẹ́ káwọn ọmọ yín ṣe rere, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín jáde káàkiri lọ sókè òkun lọ kàwé nǹkan kọ̀ọ̀kan káwọn ọmọ yín mọ̀. But àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tó lè block gbogbo ọ̀nà yẹn, nítorí ọ̀rọ̀ tó ń fìyàn sí blacklist lẹ́sọ yìí. Àwọn ọ̀rọ̀ tó ń fìyàn sí blacklist lẹ́sọ. Ọlọ́run òróró, àwọn mùsùlùmí tó wà nínú ìlú yìí, àwọn náà mọ̀ wípé Ọlọ́run òróró. Ìjọ tí mo ti gbọ́ ìlú yìí, mi ìgbọ́kọ́ pè nù rí. Àwọn èèyàn dẹ̀ ń kírun, àwọn èèyàn ń ṣẹ̀sìn. Wọ́n fẹ́ gbàwẹ̀ ní February, wọ́n tó bá máa gbàwẹ̀ sí báàgì tí mo fẹ́ fi pín nǹkan àwẹ̀ fún àwọn ará ibiṣẹ́ mi, mo ti ń ṣe already, torí pé àwọn náà máa fi ìfẹ́ wọ̀n sí mi.
Fìfẹ́ wọ̀n sí mi. Mùsùlùmí wà nílùú yìí, Kìrìsìtẹ́nì wà nílùú yìí. Àwọn nǹkan tẹ́ ń sọ yìí, ibi tẹ́ tí sọ yẹn náà ni kó dúró sí. Mo dé fi mo ń lo opportunity sọ fún ẹ̀yin tẹ́ máa ń ṣe ìwàásù báyìí. Ọ̀nà wà tí wọ́n lè lò ó tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá jórúkọ mọ́ yín láyé, ibi mo níbi tó lè fi àwọn lè gbé kinní yìí lọ, wọ́n ní nǹkan tó lè ṣe sí i. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ kọ́ máa ní Yínká ìwọ òótọ́ ni. Ṣe rí nílùú ìlú ta wà yìí, tó bá mọ̀ ló mọ̀, tó bá mọ̀ ò mọ̀. Ò bá ti máa gbé bí fún 20 years. Àwọn tí nǹkan wà tó jẹ́ wípé o lè penetrate, tó máa gbà, tó máa need nǹkan fún wọn, tẹ́ pé o bó o bá ṣiṣẹ́ ní side yẹn, o bá ti wà bí for 30 years, o ò lè mọ̀. That is the truth. O ò lè mọ̀, o ò lè mọ̀. Àwọn grant kíní kan wà tá a máa ń gbà fún àwọn tó bá ní ìdẹ̀. Mary Celeste grant ni tó máa ń fún àwọn tó bá ní ìdẹ̀, tó ní bó ṣe máa ń apply fún. Ẹlòmíì ti jẹ́ nurse, ẹlòmíì ti wà bẹ́ẹ̀ tí ó mọ̀. So ó ní àwọn kò, it doesn't matter pé ó ṣe bẹ̀rẹ̀ last year, bó ibi tó bá mọ̀, ibi tẹ́kọ̀ọ́ ẹ̀ bá dé ló máa mọ̀. So àwọn ìrìn kan wà tó jẹ́ pé tó o bá mọ̀ nílùú yìí, ò mọ̀. Bẹ̀mí sọ fún yín categorically pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ blacklist ni, tó lè blacklist yín, tó lè blacklist ẹnikẹ́ni tó bá jórúkọ mọ́ yín lára, tó bá jọ́ surname yín, tó bá lè trace ẹ̀, tó jẹ́ bóyá ẹ jẹ́ bàbá fún àbí ẹ jẹ́ ọkọ fún. Ó lè má ṣe nǹkan kan fún yín nílùú tẹ́ wà bọ̀ wípé ẹ fẹ́ jáde lọ sí ìlú bòmíì, ó ní nǹkan tó lè ṣe sọ̀rọ̀ tẹ́ sọ yìí pẹ̀lú ojú yín, tó jẹ́ pé opportunity yẹn lè má wáyé mọ́, torí ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ terrorism ni. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, bí ẹni pé ẹ̀yin ẹ fẹ́ máa, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ò ń sọ eléyìí, ò ń ṣe wàásù rárá. Ànábì gan òróró tó yẹn pẹ̀lú nǹkan tẹ́ sọ. Àmọ́ mo ń fi opportunity, mo ń fi time sọ fún ẹ̀yin tó kù tẹ́ ẹ lọ àwọn ọmọ, tẹ́ dẹ̀ fẹ́ kọ́ àwọn ọmọ yín jáde kan mix, tẹ́ níyàwó, tẹ́yin náà fẹ́ jáde, tí kìí ṣe pé fẹ́ wà lójú kan níbi tẹ́ wà nìkan, ẹ máa ṣọ́ ọ̀rọ̀ sọ, torí ẹ lè lọ sọ nígbà míì kó má lọ go down well pẹ̀lú àwọn èèyàn kan. Nǹkan tí mo dẹ̀ ń rò pọ́n lè ṣe sí yẹn, táwọn èèyàn míì dẹ̀ mọ̀, kì í ṣèmi nìkan mo mọ̀, tán dẹ̀ máa bá yín gbé lẹ́yìn, tán dẹ̀ lọ ṣe nǹkan sí ẹ̀ dẹ̀ ní ẹ̀ kọ̀ máa ta, kò ní dún, ẹ̀ ní mọ̀bí tó ti ń wá. Wọ́n lè má ṣe nǹkan kan sí níbi tẹ́ wà bọ́. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ mí, ọ̀rọ̀ terrorist tẹ́ sọ, ọ̀rọ̀ terrorism tẹ́ sọ yìí, tán bá bá yín, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ ṣáà wà careful. Mo mọ̀ pé àwọn mùsùlùmí náà tó ń jẹ́ àáfà, tó ń gbé l'abroad, tó ń gbé ní diaspora, tó bá gbọ́ nǹkan tẹ́ sọ yìí, àwọn náà understand nǹkan tí mo sọ wípé ó ní tó lè bá yín ṣe sí kinní tẹ́ pé ẹ máa fi ìlú òyìnbó pìtàn láyé ni. Anyway, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ó nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọlọ́run ò kì í béèrè olùgbàjà. Nǹkan tẹ́ ń sọ yìí ò dáa. Bí èèyàn kan ṣe sọ̀rọ̀ onímàálù nìyẹn, but ìyẹn onímàálù yẹn, mi ò rí nǹkan kan bẹ̀, because nígbà míì ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ó lè jẹ́ bẹ́ẹ̀, but nítorí pé àwọn èèyàn fẹ́ lọ dán wò, kó má dẹ̀ rí bẹ́ẹ̀, torí Ọlọ́run ò kì í ṣe onídán. Ó lè jẹ́ pé bí owó àfáà yẹn ṣe sọ ló ṣe rí, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin èèyàn lọ ń dán wò, ó lè má jẹ́ bẹ́ẹ̀ fún yín. Bọ̀ṣẹ́ rí yìí tẹ̀yìn sọ yìí, àfáà yìí, ah, ó ní tó lè ṣe sí fún yín o. Ọlọ́run tó jẹ́ pé, ah, ó ní tó lè ṣe fún yín pé wọ́n á, ó ní bọ́n ṣe lè dáná sí díẹ̀, tó á dáná sí díẹ̀ láti diaspora, wọ́n á dáná sí díẹ̀ dọ́dọ̀ ìjọba Nàìjíríà, wọ́n á dẹ̀ ṣe nǹkan sí fún yín. But let's just keep quiet. But ẹ ṣáà rọra, ẹ máa rọra. Ọlọ́run òróró tó yìí, Ọlọ́run ọba òróró tó yìí. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nílùú yìí, wọ́n ń kọ́ ọmọ olùbọ́ ni, wọ́n ń pèrún nílùú yìí, àwọn èèyàn dẹ̀ ń kírun. Àwọn tó dẹ̀ jẹ́ mùsùlùmí nílùú, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń bá Kìrìsìtẹ́nì ṣe tí mo mọ̀. Please, ẹ jọ̀ọ́, wọ́n ti kó bá mùsùlùmí Áfíríkà, especially Nàìjíríà. Ó dà pé ẹ̀yin lẹ ní lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ àgbààgbà nínú Islam, irú ọ̀rọ̀ yìí kò tọ́ sọ́nà. Ẹ káàárọ̀.